Ẹnu pa ni.
Ọmọkùnrin Àkúrẹ́ tó kó ìbọn.
Wọ́n bá gbàdá gbé ní o.
Bíbélì sọ, ó ní ẹni tí ó bá ti ní ìyàwó, pàápàá jùlọ tó ní ìyàwó gidi, ó ti rí nǹkan tó dára. He who find a wife has find a good thing. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba mi sọ nínú Al-Qur'an Al-Karim wípé kẹ́ ẹ fẹ́ èyí tó bá wù yín nínú àwọn obìnrin, kí wọ́n lè bá a máa jẹ́ ìtùnú, kí wọ́n máa jẹ́ aṣọ ìbora fún yín. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Olódùmarè ọba tó fi Abídèmí mi jẹ́ kí mi, aya mi Àṣàkẹ́, Olúwabánkẹ́ mi ọ̀wọ́n. Mo mà bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́. Gbogbo ọjọ́ 28, every 28th of October náà ni ọjọ́ ìbí aya mi Àṣàkẹ́. Ìyẹn ni pé òmíì ó tún ti kò lọ́la òde yìí o. Aráyé, ẹ bá mi jó, ẹ bá mi yọ̀. Ẹni bí ọkàn mi ń ṣọjọ́ òbí lọ́la. Aya mi Àṣàkẹ́. Agúnlẹ́yinjú. Ah, dúdú rẹ̀ a máa dá mi lọ́rùn. Àbìtàn bí afárá oyin. Aya mi Àṣàkẹ́. Arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn. Ẹ̀gbẹ́ ò dùn máa rí fàlò ẹni tí ò fẹ́ kí ni ò fẹ́ kí. Eyín ẹnu rẹ̀ a máa dá mi lọ́rùn nígbà gbogbo. Àgàgà tó bá wá rẹ́rìn-ín tìfẹ́tìfẹ́ sí mi. Ìyá Ridwanullah, ìyá Rísíkọ̀, ìyá Àkànbí, ìyá Àṣọlá, ìyá Àdùfẹ́, ìyá Àríkẹ́. Èmi Àyìnlá fúnra mi ni wọ́n lù ọ́ gbó tútútú tó ní wúlò fọkùnrin kankan mọ́. Lọ́ọ̀dẹ̀ mi, bóbìnrin bá dáa yóò ṣe rere lọ́ọ̀dẹ̀ ọkọ, wọn náà ó gbé rere ṣe láṣẹ Èdùmàrè. Ọdún èyí tó kò tó tún lẹ́kan lókè èèpẹ̀ yìí, ọdún ìdùnnú, ọdún ayọ̀ ni ó jẹ́ fún ọ. Ọdún àṣeyọrí. Bá a ti fún ọmọ wa ní àwọn orúkọ tó wuyì tá a sì ti ń rí àpẹẹrẹ rẹ̀ yìí. Tá a fún Rísíkọ̀ ní ọmọ tún kóre wá. Ìrí ó tún kó èyí tó ti ń bẹ́ńlẹ̀ fún wa. Tá a fún ní ọmọ pé lọ́lá. Ọlá wa ó túbọ̀ pé lọ́dún tuntun tó tún mú yìí. Aya mi Àṣàkẹ́, mo bá ẹ yọ̀ púpọ̀ o. Ẹ wò ó, bó bá wù ọ́, ìgbájú ìgbámú ni kó mọ́ fi kíyàwó rẹ. Èyí tèmi ní ni mo fi ń kí aya mi yìí. Àbẹ́ ẹ̀ gbọ́, bí mo bá ṣe báyìí ta ni ó tún bá mi ṣe bẹ́ẹ̀. Mo kí ọ púpọ̀, mo sì mọ rírì rẹ gidi gan mọ̀ ni. Ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú ni ọjọ́ tí mo pàdé rẹ. Ọjọ́ mọ́nigbàgbé ni. Gbogbo ohun tí mo sì fi lè gbàgbé rẹ̀ náà ló sì mú ọ wà lọ́ọ̀dẹ̀ mi. Tó sì mọ bẹ́ńbẹ̀ lọ títí láì gbére. Táyé ò tún ní jáyé mọ́. Láàyè míì tá a tún jọ pàdé, tá a tún jọ mọ́ ṣọkọ àtaya. Ìwọ náà mọ̀ pé kò dìgbà tí n bá tó sọ ọ́ lẹ́nu. Mo nífẹ̀ẹ́ rẹ ó pọ̀, aya mi Àṣàkẹ́. Mo sì mọ̀ pé bí mo ti fẹ́ ọ tó, o tún fẹ́ràn mi jù bẹ́ẹ̀ lọ. Aya mi Àṣàkẹ́, ó ṣe púpọ̀ ọdún lókè èèpẹ̀ o. Ọdọọdún là rórógbó, ọdọọdún là ráùsá. Gbogbo àwọn eré tó ń wọ̀ ọ́ lọ́kàn wípé k'Èdùmàrè kó kólé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí adé orí rẹ. Èdùmàrè ó ṣe é ní kòpẹ́kòpẹ́. Àṣàkẹ́ kò ní jórí rédíò nìkan ní ti celebrate ẹ lọ́dún tí ń bọ̀. N ó pé ó yá já rìnrìn àjò.
Bó ṣe Dubai lẹ́ẹ̀lẹ́ ń bẹ̀rùn, bó ṣe UK, ká lọ kíya Debbie. Àní birthday bash ẹ, mo fẹ́ ká lọ fi ṣe holiday ni. Aya mi Àṣàkẹ́, àní ojí kó wò ta gba kọ́kọ́rọ́ mọ́tò. Bó o ti ń fẹ́, bó ti wọ̀ ọ́, k'Èdùmàrè ó dá ẹ̀mí ọkọ rẹ̀ Àyìnlá lónù. Elédùmarè ó sì ṣe é bẹ́ẹ̀. Àjọṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún aláyọ̀ lókè èèpẹ̀. Ah, mo nífẹ̀ẹ́ rẹ gidi gan o. N ò sì lè fi ọ́ ṣeré nítorí pé Elédùmarè fi ọ́ ṣe pàtàkì àti kókó nínú ìgbésí ayé mi. Ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn, àtàrùn àti kú kò ní já ọlọ́ọ̀dẹ̀ mi.
Àmín.
Ẹ wo orí àwọn obìnrin, orí wọn ti ń wú lọ́ọ̀dẹ̀, kẹlòmíì mọ́ lọ́ọ́ fi tiẹ̀ dá wàhálà álẹ̀. Wọ́n wò pé ọkọ òun èé ṣe báyìí. Ẹja tó dọ́ọ̀bù ń bi iṣu wa tadé yìí o. Once again, I love you, my darling wife. Happy birthday to you. I wish you many happy returns.
And fans.
Wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Ẹ fọwọ́ di tí yín mwẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká mọ́ nìṣó nínú ètò àrà fún talẹ́ tòní. A ti lọ, a ti bọ̀. Ìlú ìpínlẹ̀ Ondo náà lálọ́. Olóògbé Daniel Oròwófẹ́mi Fágúnwà.